Kábíyèsí Olúwo, ẹ wá jáde, ẹ ń perí bàbá Ẹlẹ́bùúbọn, ẹ ń perí àwọn olóòṣà. Gbogbo ìgbà tẹ́ ẹ ti kọjú sọ́jàjà, níjọ́ wo ló fèsì fún yín rí? Níjọ́ wo tẹ́ ẹ bá lójú tì, ojú ń ti ará àdúgbò? Ẹ jẹ́ kí kinní yìí ó yíká kó dọ́dọ̀ Kábíyèsí Abdulrasheed Olúwo. Ẹ̀yin náà láwọn ẹni tó ń ṣọ́ yín lábẹ́lẹ̀. Kábíyèsí Olúwo, kò sẹ́ni tí ò mọ̀ pé ká fẹ́ràn sẹ́nu kó parẹ́ o. Kábíyèsí Olúwo, tẹ́ ẹ bá ń fool wọn níwò, ẹ mọ́ fool wa. Yes, wọn ò lè wọ̀lú wo wa torí ẹ̀ ń defend wọn. Owó ransom ó wọlé nígbà tẹ́ ẹ bá fẹ̀yìn pọ̀n wọ́n tán. Ẹ má fi Fúlàní camouflage ilẹ̀ Yorùbá. Ẹ má fi Fúlàní bú bàbá Ẹlẹ́bùúbọn. Ẹ má fi àwọn Fúlàní bú Ọ̀jájá. Èyí tẹ́ ẹ rojọ́ àwọn oníṣẹ̀ṣe ti tó gẹ́. Kábíyèsí Abdulrasheed Olúwo, Kábíyèsí Abdulrasheed Olúwo, mo pè yín, mi ò pè yín fún kú, mi ò pè yín fárùn. Mo fẹ́ bi yín léèrè ṣẹ̀ríà. Àwọn wo ló ń fight lórí ṣẹ̀ríà? Ṣé báwọn Fúlàní tẹ́ ẹ gbà sọ́dọ̀ ni? Mo béèrè, ṣé báwọn náà ná jáde yìí? Ọmọ Fúlàní lẹni tó jáde tó láfi kápá Tinubu pé kì í ṣe mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni, pásítọ̀ sì tún ni. Ẹ jẹ́ kí kinní yìí ó yí ká. Kábíyèsí Abdulrasheed Olúwo, èyí tẹ́ ń pe bàbá Ẹlẹ́bùúbọn ti tó gẹ́, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ọ̀rọ̀ yín ó ti sú àwọn èèyàn, ọ̀rọ̀ yín sì ti sú Ọlọ́run. Tẹ́ ẹ bá ń defend àwọn Fúlàní tó ń pààyàn, àwa náà máa defend. Èmi bí ẹnìkan máa defend àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì àtàwọn àáfàá Súfí, màá máa defend wọn lọ́tún lósì ni. Toró ti fi allegation kàn wọ́n pé wọ́n ń fẹ̀yàn ṣètùtù, wọ́n ń fẹ̀yàn rúbọ. Kí làwọn Fúlàní ń ṣe? Àwọn Fúlàní náà ń pààyàn, wọ́n sì sọ síta, wọ́n á ní ṣẹ̀ríà ni, wọ́n á ní ṣẹ̀ríà nígbà wọ́n kó àwọn ọmọ l'Ógbómọ̀ṣọ́. Inú gbogbo tán ń wá, ṣẹ̀ríà náà ń wà ní Ògbómọ̀ṣọ́. Aṣágbọ́ pé ìmáàmù tí ń sọ̀rọ̀ wípé tíjọba ò bá ilé dá wọn lóhùn nínú òfin ṣẹ̀ríà mùsùlùmí, wàhálà ó wà, tápá ọba ò sì ní ká, tápá kábíyèsí l'Ógbómọ̀ṣọ́ ò ní ká. A béèrè lọ́wọ́ yín ni, Kábíyèsí Olúwo, ẹ wá jáde, ẹ ń perí bàbá Ẹlẹ́bùúbọn, ẹ ń perí àwọn olóòṣà. Gbogbo ìgbà tẹ́ ẹ ti kọjú sọ́jàjà, ńjọ́ wo ló fèsì fún yín rí? Níjọ́ wo tẹ́ ẹ bá lójú tì, ojú ń ti ará àdúgbò? Ẹ jẹ́ kí kinní yìí ó yíká kó dọ́dọ̀ Kábíyèsí Abdulrasheed Olúwo. Ẹ̀yin náà láwọn ẹni tó ń ṣọ́ yín lábẹ́lẹ̀. Kábíyèsí Olúwo, kò sẹ́ni tí ò mọ̀ pé ká fẹ́ràn sẹ́nu kó parẹ́ o. Kábíyèsí Olúwo, tẹ́ ẹ bá ń fool wọn níwò, ẹ má fool wa, ẹ má fool ilẹ̀ Yorùbá. Àwọn bàbá bàbá tẹ́ ẹ ti kórí wọn sábẹ́ nílùú Ìwó, àwọn ni kẹ́ ẹ máa dúnkokò mọ́. Ẹ má dúnkokò mọ́ bàbá Ẹlẹ́bùúbọn mọ́. Láyéláyé yín gbọ́dọ̀ gbọ́ ipa ẹ sọ̀rọ̀ sí bàbá Ẹlẹ́bùúbọn mọ́ àtàwọn Kìrìsìtẹ́nì pásítọ̀. Ṣe bẹ́yìn náà lẹ́ ní tàbátì àdá? Tàbátì àdá yín ò ṣe wá pa wọ́n nínú igbó kán bá wa káwọn ọmọ wọn, àwọn ọmọ wa? Ṣe bẹ́yìn náà pera yín lọ́lọ́run? Kábíyèsí Olúwo, kí ló dé? Sọlọ́run ti yín òróró ni? Sórí àpèrè tẹ́ ẹ wà yẹn, ọ̀dájú àpèrè ni. Ẹ̀yin lẹ́ ń gba àwọn Fúlàní tán wá jihadi, tán wá ṣẹ̀ríà, tán ní ká pa ìyàwó Tinubu. Ẹ̀yin lẹ́ ń wà, ẹ̀yin lẹ́ kó wọn sọ́dọ̀, tẹ́ ẹ sì fún wọn níwèé ìgbélù. Lóòótọ́ wọn lè gbélù, tó tí wọ́n bá wùwà tó dáa lè gbélù, ṣùgbọ́n ìran wọn ló ń pààyàn. Àwọn ganan ń tọ́ka lé tí wọ́n máa wọ̀.
Wọ́n ti mú kan lábẹ́òkúta, Sẹ́ríkì ọmọ rẹ̀ ó ń gba ransom lábẹ́òkúta. Wọ́n ti mú kan, ṣe bí wọ́n gbà wọ́n sọ́dọ̀ náà ni. Ipa àwọn ìpayàn àwọn èṣe kan. At the end of the day ńkọ́? Àwọn náà bọ́wọ́ ransom, àwọn náà lọ, ọmọ rẹ̀ ló lọ pààyàn. Àwọn ọmọ tẹ́ ẹ kó sábẹ́ tó já àwọn ọmọ Fúlàní tẹ́ ẹ fún ní citizen of Ìwó, ṣéran wọn ò kí ń pààyàn ni? Wọ́n ń pààyàn, wọ́n ń gbalẹ̀. Àwọn gan-an ń fìyàn ṣe sacrifice, wọ́n ń fìyàn ṣètùtù, ẹ̀yin sì gbà wọ́n mọ́ra. Ńlẹ̀ fi ní gut láti lè sọ pé wọn ò bandit kan ò lè wọ̀lú Ìwó wá. Yes, wọn ò lè wọ̀lú Ìwó wá torí ẹ̀ ń defend wọn. Owó ransom ó wọlé nígbà tẹ́ ẹ bá fẹ̀yìn pọ̀n wọ́n tán. Ẹ má fi Fúlàní camouflage ilẹ̀ Yorùbá. Ẹ má fi Fúlàní bú bàbá Ẹlẹ́bùúbọn. Ẹ má fi àwọn Fúlàní bú Ọ̀jájá. Èyí tẹ́ ẹ rojọ́ àwọn oníṣẹ̀ṣe ti tó gẹ́. Èyí tẹ́ ẹ rojọ́ wọn ti tó gẹ́. Èyí tẹ́ ẹ rojọ́ àwọn àfáà onísúfì ti tó. Ẹ̀yin gangan, Ọlọ́run yín ò dáa. Orí àpèrè ìkàlẹ̀ wà. Ẹ mẹ́nu kúrò lẹ́nu aráyé. Kábíyèsí Olúwo, you are not the only king in Yorùbá land. Wàhálà yín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ́ ń béèrè ṣẹ̀ríà. Ó yẹ ẹ gbọ́, ẹ gbọ́ lẹ́nu Fúlàní. Kìrìsìtẹ́nì kan ò jáde kó lóun wá ṣẹ̀ríà. Àwọn náà mọ táwọn náà ń wá nínú ìjọ wọn. Wọn ò fi jọ wọn dà wá láàmú. Àwọn Kìrìsìtẹ́nì náà sì tún ti bọ́ sínú níìsín kidnapper. Àwọn Fúlàní ti kóṣẹ́ kidnapper wọlé. Fúlàní àti Yíbò evers nìyẹn. Wọ́n ti kọ́kọ́ gbé kidnapper wá. Àwọn Fúlàní náà sì tún ti gbà á. Wọ́n ti fi kọ́ àwọn ọmọ ńlẹ̀ Yorùbá báyìí nísìn. Ẹ̀yin wá ní kán máa lọ. Ẹ̀ rí pé shame of you, Kábíyèsí Olúwo. Ẹ̀dẹ̀ lẹ́yìn lọ lọ́hùn. Ẹ̀yin wà lórí àpèrè Ọlọ́run. Ọlọ́run tí yín rorò, Ọlọ́run yín kà. Kéwú tẹ́ ẹ ké, ńbo lẹ ti ṣe wáàsí níta? Ńbo lẹ ti kà á? Ẹ dórí àpèrè tán, lẹ di ìmáàmù ògìgì, lẹ́dẹ̀ẹ́ni tí ń kírun fún wọn ní yídì. Kábíyèsí Olúwo, ẹ fi bàbá Ẹlẹ́bùúbọn lẹ̀. Ẹ fi bàbá Ẹlẹ́bùúbọn lẹ̀. Àwọn ẹni wọ́n ń defend yín náà lábẹ́lẹ̀ tó jó níṣẹ̀ṣe wà ń bẹ. Àwọn ìyá arúgbó tó yíká yín, àwọn náà wà fún yín lábẹ́lẹ̀. Àwọn náà ń pòyì òru káàkiri. Kábíyèsí Olúwo, gbogbo tẹ́ ẹ wá sọ síta lórí àwọn èèyàn, irọ́ pátá lẹ pàtàbá tí àdá tiyín náà kò lè pa gbogbo àwọn bandit tó kọ́ ọmọ lÓgbómọ̀ṣọ́. Ṣẹ̀ríà náà ń béèrè, ṣẹ̀ríà náà ń béèrè. Ó yá, ọ̀kan tó ní ṣẹ̀ríà ní béèrè. Ó níyàwó Tinubu, Rẹ̀mílẹ́kún Tinubu, ó ní kì í ṣe mùsùlùmí, kan pa á. Ó yẹ ẹbí wá léèrè, ṣé Kìrìsìtẹ́nì ní sọ̀rọ̀ yìí? AI kọ́. Láti bí ọdún kan ní kásẹ̀tì ti jáde, gbogbo ayé ló mọ̀. Àwọn olòṣì tí wọ́n ń sọ pé ìyàwó Tinubu ò jáde kó sọ̀rọ̀ sí tó lọ ńgbà wọn ni wọ́n pa á. Tí ò bá ti ṣiṣẹ́ rí, àwọn ó pa á. Wọ́n ní Kìrìsìtẹ́nì irú tiẹ̀ kọ́ ló yẹ kán fẹ́, kò sì gbọ́dọ̀ darí àwọn táwọn jẹ́ mùsùlùmí. Ó yẹ ẹ gbọ́, ẹnu mi kọ́ ló wà. Ẹ jẹ́ kí kinní yìí ó go viral.